Oníwàásí àgbáyé, Sheikh Muhyiddin Ajani Bello. Titun tó gbé jáde lélẹ́yìí o. Talent ẹ̀bùn làkọ́lé ẹ̀. Ajab Basi Tọ́lá rẹ̀wájú káàtì bí Bello. Àpọ́nlé ànábì. Ayẹyẹ oníbẹ̀rẹ̀ la fẹ́ ṣe. Àkọ́kọ́ ni àpọ́nlé ànábì dẹ́. Èkejì ni ìkọ́jáde rẹ́kọ̀dì tuntun yìí, Talent ẹ̀bùn. Ẹ̀kẹta ni la wà ní wíwé fáwọn olóyè ẹ̀sìn. Àti fàmì ẹ̀yẹ dánilọ́lá. Ẹlẹ́kẹrin ni máa di ọ̀nà bí yìí talent hunt. Fún gbogbo ẹni tó bá mọ̀ pé mẹ́yìn ànábì ṣe dáadáa. Bẹ́ẹ̀ lẹ́bùn ti wà lẹ́rẹ́ pẹ́tẹ́fẹ́ ni ọba jáwé olúborí. Ọjọ́ Sunday, April 28 ọdún yìí ló máa wáyé o. Ní Solam Event Center tó wà ládojúkọ Cornell Filling Station, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Bẹ̀rẹ̀ látago 10 àárọ̀ dalẹ́ kẹlẹ́lẹ́. Ankara ọ̀pá 6, ₦5,000 tá a mú níbi sàlá ti wọlé. Oníwàásí ọjọ́ náà tó olùgbàlejò ẹgbẹ́ ní bàbá wa, Sheikh Muhyiddin Ajani Bello. Bẹ́ẹ̀ bá fẹ́ raṣọ àpọ́nlé ànábì, nọ́mbà yìí ní kẹ́gbẹ́: 08056341419 àti 08051108031. Lára àwọn gbajúgbajà ìlú mọ̀ká olórin tó ń bọ̀ ní Ajiwasiwalabi Pasuma, Aji Sulemana Lamalaika, Ajá Queen Salawa Abẹ́ni, Aji Rasheed Taye Adébísí Currency, àtàwọn olórin Islam bíi Sauti Arẹwà, Ẹ̀ríà Salatu, Asarani Aburidọ, Rukayat Gawat, Amina Tobirẹrẹ, Ìfàyà Singer, Tẹ̀mí Sọ́kè Ìfìárayẹ, Yusuf Ogola, Mistura Adéròmù Aṣafa, Aishatu Munias, Isiaq Kayefi, Azizat Lawal Ọtíbíyà, Queen Saida Rashida, Razak Commander, Hasan Ọmọ Ìdùnnú, Azakiru MTN, Musbaudeen Ariyo, Ọ̀túnba Kọ́lá Olóòtú, àti Ibrahim Chatta ló máa sọ̀rọ̀ àpilẹ̀ sọ́lọ́jọ́ náà. Sunday, April 28 ọdún yìí ni o. Ní Sọ́làm Event Center, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Ajáde Basi Tọ́lá-Rẹ̀wájú káàtì bíbá lọ. Àpọ̀lẹ́ ànábì ló ń pẹ́ gbogbo wa, ẹjẹ́ àjọ pàdé ńbẹ́. Ọmọ rẹ tí